Ṣe pariwo kúkúrúkú.
Daddy, ọkọ sàtúwà ní kan mí lóminú.
Ẹ jàre. Kí ló ṣẹlẹ̀?
Daddy, oní rice ti gbé rice, olóró ti gbé òróró wá, gbogbo wọn ti gbé wá, oníṣègùn gan ti gbé wá, ìyá òkì náà wà ń bẹ̀, àwọn náà ti ń ṣe títí wọn. Daddy, táàbà wá ní MC tó ṣe fi yan gan, ìjọ yìí ò lè dùn.
Ah, kò ló sọ mi ò sẹ̀ mọ ìta fẹ́ kò mi ò sẹ̀ mọ́ tó bá sọ ayé nǹkan tí mo ń rò pọ̀.
Daddy, bóyá ká pe Barrister.
Ẹ.
Bẹ́ẹ̀, daddy.
Òkú ọ̀run ọ̀rọ̀ ah, kí ló ń sọ báyìí? A lè pè Barrister.
Ó dá Gbẹ́ngà Adébóyè ń gbà náà.
Ṣé wọ́n ti padà wálé ayé ni? Ah, kí ló ó tí o wá sí ronú tí ẹ ronú lọ sí pẹ̀tọ̀ jẹ́ ká pe àwọn èèyàn tó bá ṣe ń sọ̀rọ̀ lórí rédíò. Ah, mo ní bàbá kan lórí rédíò tó pé tọ́wọ́ pè báyìí, ọwọ́ kan ni.
Daddy, mi mẹ́nu àwọn máa ń di.
Àwọn máa rí owó gbọ́ wọn.
Ah, daddy.
Àwọn máa yìí di ni.
Sàáwù wọn kọ́ la wà.
Kí ló mí ìbàdí náà sísá?
Owó tán máa gbà máa pọ̀.
Kò mí ìran gbọ́ lọ́wọ́ olì má gbó má lù wọn ni wọ́n ṣàgbó lọ́wọ́ mi.
Daddy, ẹ̀já sí jẹ́jẹ́ o.
Hello. Ah, ẹ̀yin ni àwọn máa yìí ẹ̀kọ́ ojúmọ́ ẹ̀kọ́ ẹ̀ mọ̀ nídìí kan lọ́wọ́ yín ni àmọ̀ fẹ́ ṣe MC mọ̀ ní church wa mọ̀ ní concert ọdún tó fẹ́ ṣe ní on 20 ni